Ẹ̀kọ́ disturb ara wa fún eléré ibú nìyẹn tiẹ̀. Yóò ṣòro ibú ẹ̀dẹ̀ lẹ́ni. Ẹ fi yẹn sílẹ̀. God bless you all o for all you do for the people. Yes na ẹ jọ nǹkan tó fẹ́ sọ pọ̀. Nǹkan tó fẹ́ sọ pọ̀. Please, I heard what General Tobi Piripi said before, and I'm going to second it by telling whosoever is in contact with the emperor to tell him pé kí wọ́n paramọ́ fún everybody. Àtọmọ wọn, àtọmọ wọn, àtìyàwó wọn, àtìyá Mohbad, àti anybody. Bàbá must paramọ́ fún everybody o. Kí wọ́n má sọ anything lórí ọ̀rọ̀ DNA fún even Máyọ̀wá àbí kílẹ̀ gbókọ̀ ọmọ wọn yẹn, kó má sọ anything fún o. Tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn dénú, kòtò tí wọ́n ń gbẹ́ fún bàbá lórí ọ̀rọ̀ DNA yẹn, wọ́n ń gbẹ́ kòtò yẹn jìn ní o. Wọ́n dijú gbẹ́ kòtò yẹn ni. I'm telling you the truth. Lórí ọ̀rọ̀ DNA yẹn, wọ́n dijú gbẹ́ kòtò yẹn ni. Wọ́n tẹ̀ fẹ́ mọ̀ pé bóyá àwọn làwọn máa kó sí, but plan wọn fún bàbá kì í ṣe nǹkan gidi rárá. Wọn plan nǹkan rí fún bàbá yẹn, and that's why mo máa ń sọ pé battle of the DNA là ń jà, battle of Liam òun gangan ni battle yìí. I'm telling you the truth. Wọ́n mọ̀ wípé last battleground nìyẹn. Wọ́n mọ̀ pé last battleground òun lọ̀rọ̀ DNA yẹn. Òun ló ṣe ń rán ìyá Mohbad kó máa ṣe, kó máa fi mú fúnlẹ̀, kó máa fi mú fúnlẹ̀, kó máa find out, kó máa find out. Àwọn náà mọ̀ pé ibi DNA láyé wọ́n ti máa ta. Wọ́n mọ̀ pé bẹ̀ láyé wọ́n ti máa ta. Kò sí ìsinmi fún wọn nítorí wọ́n ti gbódó mì, adìẹ wọn ti bà lókùn, ara òrókùn, ara òdì ẹ̀rọ adìẹ wọn. Ẹ wọ́n ti jòkó sórí onílé, wọ́n jókòó sórùlé, òsì kan máa gbọ́ ariwo onílé. Wọ́n mọ̀ pé di DNA láyé wọ́n ti máa ta sẹ́ẹ̀. Bàbá gbọ́dọ̀ ṣọ́ ara gidigidi, kó má fi mú tẹ́ anybody o, kó má sọ any sensitive message fún Máyọ̀wá o àti ìyàwó wọn dé pé ìyá Mohbad. Plan wọn lágbára fún bàbá yẹn o. Wọn ò ro nǹkan rí mọ́, wọn ò ro nǹkan rí sí bàbá rárá. Kí wọ́n guide ọ̀rọ̀ DNA yìí bí ẹni pé life wọn depend lé lórí ni o. Tó bá possible, kí wọ́n tún fara pamọ́ fún ara wọn gangan. Ẹ ti sùn, ṣé ẹ sùn?
A ti jí.
Àní tó bá possible kí bàbá lọ́rọ̀ DNA kí wọ́n tún fi ara pamọ́ fún ara wọn gangan, kí wọ́n tún fi ara pamọ́ fún ara wọn gangan. I'm telling you. Ohun tó ń fà ó jòjì lọ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
General Vengeance, Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan, mo kàn fẹ́ rán yín létí nǹkan ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ṣé rántí pé ibi ọ̀dọ̀ Máyọ̀wá yìí ni wọ́n gbà wọlé nígbà tí Bíọ́dún Lawal? Ṣé rántí pọmọ Máyọ̀wá yìí náà ni Bíọ́dún Lawal fún lówó tí ó ń gba information lẹ́nu ẹ̀? Thank God bàbá yẹn ò kì í sọ sensitive information síta. So ṣọ́dọ̀ Máyọ̀wá náà tó fẹ́ gbà wọlé.
Kò síbi tí wọ́n lè gbà o, kò síbi tí wọ́n lè gbà o. Àní díẹ̀ nìyẹn sẹ́ẹ̀. Ah, Ohun tó bọ̀ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ.
Báwo lọ ṣe ní nọ́mbà Máyọ̀wá ẹ́?
Bàbá ò gbọ́dọ̀ lose case díẹ̀ nìyẹn.
Nígbà tó ń rún ọmọ yẹn tán, tí bàbá ẹ̀ ka pé ó ń give information, wọ́n tún wá fún wọn ní nọ́mbà, wọ́n tún fún ọmọ yẹn, Bíọ́dún Lawal tún fún ọmọ yẹn ní nọ́mbà ìyá Rich Grace pé kó pè ìyá Rich Grace kó bá bẹ bàbá ẹ̀.
Bàbá ò gbọ́dọ̀ lose case DNA yìí. Wọ́n sọ fún yín. Alágbára gan. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ o. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o.
Tó bá kọjú sí bàbá, kó ta á. Tó bá kẹ̀yìn sí bàbá, kó ta á. Tó bá kún àwọn nìkan, kí bàbá tún ìwà ara wọn pa o. DNA yẹn kò gbọdọ̀ wà compromised. God is our strength. God will not fail us o. Battle of the DNA ni o. A gbọ́dọ̀ win ẹ̀. Tá a bá lọ lose ẹ̀, there may not be any coming back. There may not be any reprisal attack. There may not be any second chance. There may not be any chance of equalizer. DNA yẹn must not be compromised. I don't know bóyá máa ṣe o, but please, ọjọ́ ọ̀la bàbá ó depend lórí DNA yẹn. Plan fún bàbá ọ̀dà o. Plan fún wọn bàbá kò dáa. DNA yẹn must not be compromised. I don't know. Bàbá ní láti sá fún everybody, àtọmọ, àtẹ̀gbọ́n, àtàbúrò, àtìyàwó. I don't know bóyá fẹ́ jẹ́. Bàbá ní láti farapamọ́, kó tó farapamọ́ fara wọn gangan. Ọ̀tá ó yapa o. Ọ̀tá pọ̀ ju enemy lọ o. Ọ̀tá ó pọ̀ ju enemy lọ o. Hey. Kò gbọ́dọ̀ bọ́. Tó bá bọ́, ó dabẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dètè nìyẹn o. Ẹ jọ, ẹ gbàdúrà. Bàbá ní láti ṣọ́ra. Díẹ̀ nìyẹn ló gbé wọn lẹ́mìí sókè báyìí o. Wọ́n fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Wọ́n fẹ́ dojú ẹ̀ bolẹ̀. The battle of the DNA, the battle of the Liam, the battle of Liam, wọn là ń jà látijọ́ ẹ̀. Battle of DNA. Wọn pa Mohbad nítorí owó. Wọ́n pa Mohbad lórí ọ̀rọ̀ DNA ni o. The battle of DNA wọn ló ń jà lójú látijọ́ ẹ̀. Wùmí sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Kò parọ́ o. Òun gan mọ̀ pé ikú Liam ni Mohbad kú. Wùmí sọ bẹ́ẹ̀, ó mọ̀ pé ikú Liam ni Mohbad gbà kú. The battle of the DNA. Ẹ jọ, ẹ bá mi sọ fún bàbá o. Ọlọ́run everybody lọ́wọ́. We cannot afford to lose this battle of DNA. We have lost autopsy and toxicology. We cannot afford to lose the battle of DNA. There will not be any appeal. We must get it right. It is better kí bàbá má ṣe DNA rárá ju pé kí wọ́n ṣe kí wọ́n compromise ẹ̀ lọ. They must have it in Baba's way. It must be in Baba's way. It must be on his terms and conditions. It must not be edited. 100% terms and conditions of Baba. If they don't agree, let them leave the DNA issue suspended. And the paternity question, Liam, will still linger on. It is better not to go to a war than to go to a war and lose the battle. DNA, if it cannot be done without manipulations, then they should leave the issue of DNA alone. No, they should not do it. They should not settle for second best for that DNA. Ẹ jọ̀ọ́, God bless you all o. Thank you all. I appreciate you. God bless you all.
Thank you so much, General Vengeance. Vengeance, the crusher, crusher, crusher. Thank you. God bless you for that beautiful submission. It's just simple as that. If you're not looking for anything, that shouldn't be a problem. Let's be guided and apá yìí ò ní ká bàbá. Ọkàn bàbá máa balẹ̀ lágbára Ọlọ́run. Can we have you L L L Enyon something something? Sorry. Good evening, sis. How are you, ma?
I'm okay.
Toyin Toyin.
Good evening, ma. You're welcome, ma.
Good evening. Good evening.
Thank you, ma.
Good afternoon.
Yes, ma.
Good afternoon. Yeah, Toyin Toyin, Pepe Rempe, Pepe Rempe.
Maha.
I greet everyone on the panel.
Ohun yìí ṣe wá jẹ Crunchy, ohun yìí ṣe wá jẹ ohun crunchy queen báyìí.
Ah, irọ́ o, ah, ẹ má ṣe pé fún mi o. Ah, I reject it in Jesus' name o.
I mute for now, ma.
Ẹ jọ̀ọ́ o. Ah, ẹ jọ̀ọ́, èwo lẹ tún gbé wá yẹn o? I reject it. I reject it o. Eh? Crunchy queen kẹ̀. Ah, irọ́ o. Ìtì ẹ kọ́ o. Eh? Mo kí everybody o, mo kí panelist, mo kí commenters, mo rí bọ́n ṣe ń da gbogbo comment section yẹn rú, tá a jọ ń bára wa fà ń bẹ̀. God bless everyone and lágbára Ọlọ́run, justice yà máa rí ìgbà ànífẹ́ bí ṣe ànífọmọ ọkọ ìyàwó, family members, àní fi ṣe lórúkọ Jésù. Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run á dẹ̀ bá wa gbà á. Gbogbo àwọn tó ń lọ kiri, tó ń fẹ́ bí bàbá ṣubú, tó ń fẹ́ bí àwa náà ṣubú, àwọn ló máa ṣubú sínú kòtò lágbára Ọlọ́run. Just like the story of Haman and Mordecai. Kòtò tó ń gbẹ́ sílẹ̀ fún Mordecai, Haman eventually went into that pit. Bó ṣe máa rí fáwọn ọ̀tá wa àti àwọn ọ̀tá bàbá nìyẹn. Tó bá ṣe ń gbé ọwọ́ báyìí, lágbára Ọlọ́run, iná Ọlọ́run ló máa jó wọn. Wọn ò ní rí wa mú, wọn dẹ̀ ní lágbára lórí wa lórúkọ Jésù. I know God has been on the throne. God is doing wonders and I believe and trust God. And like I said on Comfy's platform, mo sọ fún wọn pé Wunmi, Ashana and our supporters, they believe they have a godfather. Mo dẹ̀ ní, well, they have godfather, fine. Àwọn ò ní godfather, but we have God the Father and we are so dependent on God the Father, and I believe pé Ọlọ́run máa, God will see us through. I want to agree with what Vengeance said and Toyin Peperempe at the beginning. Ọ̀rọ̀ DNA yìí, like he said, I really agree with him. I'm not going to emphasize much on it because he spoke my mind. What is worth doing at all is worth doing well. Tó bá máa jẹ́ pé nǹkan tó máa fẹ́ rí bákan bákan ni, like he said, it is better to postpone it or not to do it. We cannot afford láti lose ẹ̀, God forbid. So àwọn tó bá súnmọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ bàbá kí bàbá má sọ anything except between him and the legal team. Àtìyàwó o, àtọmọ o, àtẹ̀gbọ́n o, àtàbúrò o, àti well wishers, àtàwọn tí bàbá even mọ̀ pé, okay, these people are solidly behind me, as far as they are not part of his legal team, kí bàbá má bá wọn sọ anything. He has to guide it jealously, guide and guard it jealously. Lágbára Ọlọ́run, justice yìí a máa rí gbà. And another thing tí mo fẹ́ sọ ni pé kí ló dé tó jẹ́ pé kìtìkìtì is so obvious? Kìtìkìtì ó ti pọ̀ jù. These people are just running helter skelter. Ẹ wo lórí burúkú tó jáde tó sọ̀rọ̀ ń sìn, ẹ wo bọ́n ṣe twist ọ̀rọ̀ bàbá, ẹ wo gbogbo nǹkan tó sọ. Bàbá gbé kinní lọ police station, wọ́n fẹ́ ṣe investigation, bàbá ò gbà. Well, kò sọ̀rọ̀ ńbẹ̀ because anybody ló lẹ́nu tó lè fi sọ nǹkan tó fẹ́ sọ. But one thing I want to say is, kí ló dé tí tension wà ní the other camp? Kí ló dé tó ń sáré kiri just because of DNA? What is their problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Why do they have to lie, come out with stories, come out with fake information? Kí ló dé? Why? The question tí bàbá dẹ̀ béèrè lọ́wọ́ Wùmí, kí ló pa ọmọ mi? Is it too much to ask? Ṣé ìbéèrè tó pọ̀ jù ni? Kí ló pa ọmọ mi? Simple question. Wọ́n ní kí ló pa ọmọ, ní kán gbé kán lọ ro. Kí ni reason tí Wùmí ṣe ní kán lọ ro? Which means she knows herself pé Mohbad ò kú ikú tó natural, because on a good day, tọmọdé bá tiẹ̀ kú or somebody of that age, why will ríro come to somebody's mind? Why will ríro come to the partner's, the girlfriend's mind? Kí ló dé tó ní kán lọ ro? Ẹ wo gbogbo story bó ṣe tà sí ara wọn.
Mummy Elon. Mummy Elon.
Yes, ma.
Ẹ má bínú máa pé mo interject. Ṣe mo reason tí gbogbo ẹ ṣe ń dàrú báyìí? Tí wọ́n ṣe wọ́n fi gbé baba Mohbad àti Sanshitu máa gba Ẹjọ́ DPP yẹn ni. Ṣe mọ̀ pé tó máa ti gba ẹjọ́ tó ń dá fún wọn yẹn, ṣe mọ̀ pé coroner outcome ò wúlò mọ́? Bọ́n nítorí pé àwọn yẹn ṣì ń proceed, wọ́n náà máa test kìíní yẹn dé Supreme Court. Ṣe mọ̀ pé tó máa ti lọ sí appeal, ṣe mọ̀ pé kò sí within the Lagos State jurisdiction again? Tó máa ti dé Supreme, kò sí lọ́wọ́ Lagos State mọ́. So àṣírí máa tú. Nǹkan tó fa gbogbo ariwo yìí nìyẹn.
Because I just, ṣe mọ̀, kò tiẹ̀ yé mi kí ló dé. So ó ti wà obvious jù, if not that Nigerian government wọn ṣiṣẹ́, or is it Lagos government, whichever government, there are facts everywhere, information flying around, enough proof and evidence. Like somebody said pé even èèyàn tí ò kí ń ṣe lawyer, èèyàn tí ò lọ school rárá, èèyàn tí ò ní ju high school lọ, tó bá jókòó tán analyse gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo testimony everybody, gbogbo irọ́ oríṣiríṣi tí Wùnmí ti ń pa káàkiri káàkiri, gbogbo Mohbad ear infection ní, industry god ní, ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú, ọ̀bẹ mákẹ́jẹ̀ ní, nọ́ọ̀sì carelessness ní, ó kú ní hospital ní, ó kú ní, all these lies all put together, wèrè torí ẹ̀ ò pé tó bá jókòó, because orí wọn máa ń pè for like 5 minutes, tó bá jókòó tó analyse gbogbo nǹkan tí ó ń lọ, it's so obvious pé Wùnmí ló pa Mohbad. Èmi á sọ anytime, any day, Wùnmí pa Mohbad, Wùnmí ló pa Mohbad. Kí ló dé tí wọ́n gbé Wùnmí? Kí ló gbé tí wọ́n gbé Wùnmí? Wọ́n rò pé àwọn lágbára, àwọn alágbára ayé kàn rọra ṣe o, kàn rọra ṣe o. Àwọn alágbára ànádà, àwọn alágbára ànádà bóná wà lénìí. But like I said, we have God the Father, and I believe God is behind us, because mi mọ̀ nǹkan tó le tó yìí. Kí ló pa ọmọdé yìí? Ó bẹ̀rẹ̀ sí ní sọ story story, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ different versions, and I begin to wonder how many Mohbads ni à ń ṣe justice fún. Ṣé Mohbad tí industry god pa ni, àbí Mohbad tí ear infection pa, àbí Mohbad tí ọ̀bẹ mákẹ̀jẹ̀ pa, àbí Mohbad tí ikú tó yẹ kí Liam kú ló kú? Which Mohbad are we seeking justice for? Because we have different versions, and that is why it's not good to lie. Irọ́ is irọ́. There's no way you can sugarcoat it, because irọ́, you have to tell another lie to cover up that lie and tell another. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wọn ṣe ń tà sí. Ẹ wo bàbá, bàbá keep saying the same thing here and there, back to back, every time. Kí ló dé? It's so obvious. Kí ló dé táwọn ìjọba wa ò ṣiṣẹ́? Ẹ̀dẹ̀ bímọ, ẹ̀dẹ̀ bímọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pawọ́ pọ̀ tẹ́ ẹ pa Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ikú tó pa Mohbad tẹ́ ẹ ń cover up, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bear false witness, iná Ọlọ́run máa jó yín. Nǹkan tó ṣe bàbá Mohbad máa ṣe gbogbo yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin useless government tẹ́ ẹ fọwọ́ bo òtítọ́, lórúkọ Jésù, iná tó jó bàbá Mohbad ó máa jó gbogbo yín. Gbogbo yín máa fojú sọkún ọmọ, ẹ ní láyọ̀, ìbànújẹ́ ló máa jẹ́ tiyín àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ láti pa ọmọdé yìí, tẹ́ ń cover up òtítọ́. Àṣírí yín ò ní bò mọ́ láti èní lọ lórúkọ Jésù. Àṣírí yín máa tú ni. Tẹ́ bá ṣe ń fà á, kò ní tóra wọn. Tẹ́ bá jókòó, the seat ó máa jó yín nídìí. Tẹ́ bá dúró, ilẹ̀ máa jó yín lẹ́sẹ̀ lórúkọ. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé kò ní yọrí sí rere. Àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà. Iná Ọlọ́run ló máa jó yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ pawọ́ pọ̀ tẹ́ pa ọmọdé yìí, tẹ́ ń pa bàbá Mohbad lẹ́kún, tẹ́ ń dà wá láàmú, àwa true justice seekers, ìdààmú Ọlọ́run máa bá yín, èṣù máa dà yín láàmú. Àwọn ọmọ yín, ayé wọn ò ní nítumọ̀. Tẹ́ bá ṣe ń fà báyìí, kò ní tóra wọn lórúkọ Jésù. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà. Ẹ̀yin olórí burúkú. It's so annoying, it's so annoying. Kí ló dé? Kí ló dé tẹ́ ń da bàbá yẹn láàmú? Ah, Ọlọ́run á dà yín láàmú o. Ọlọ́run máa dà yín láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń support Wùnmí, irú ìyàwó bíi Wùnmí lórúkọ Jésù lọ́lọ́run máa fún àwọn ọmọ yín ọkùnrin. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Wùnmí, irú obìnrin ọkùnrin bíi Wùnmí lọ́lọ́run máa fún àwọn ọmọ yín obìnrin lórúkọ Jésù, tí wọ́n á wá pè yín, wọ́n á ní ọmọ yín ti kú, péyàwó ẹ̀dẹ̀ ló pa á.
Bó ṣe máa rí nìyẹn. Ọjọ́ alẹ́ yín ó máa korò ní lórúkọ Jésù. Ẹ ní jẹun ọmọ lórúkọ Jésù. Àìsàn ló máa gbé yín dè, ẹ̀yin olórí burúkú àti wọ́n Wùmí olórí burúkú, ọmọ má ṣàǹfààní. Ṣé ọmọ nìyẹn from a terrible family, àwọn family tó yẹ kán wipe them off the surface of the earth, àwọn ẹbí òṣì. Jùmọ̀kẹ́ olórí burúkú, ìyá òṣì, ìyá òfò, ó bímọ ìranù, ó bímọ òfò. Gbogbo yín, ayé yín máa bàjẹ́ ni. Ah, honestly, ó máa ń bí mi nínú pé kí ló dé, kí lọmọdé yìí ṣe fún yín? Ìwọ Wùnmí, like I used to say, ìgbà tó o ti mọ̀ pé olójú kòkòrò ó fẹ́ jẹ́ níbi tó o ṣe sí, which will not happen because the Bible says it, it is what you sow that you will reap. Ó bá sì kó gbogbo properties Mohbad àti gbogbo owó tó ní account yín náà kún san sí, ó bá sì kó gbogbo ẹ̀ kó o dẹ̀ sá lọ. In fact, ilé tí Mohbad rà, ó bá sì gbogbo mọ́tò Ó bá ti gbà á, kó o sá lọ.
Ah, àjọ ẹlẹ́dàá ẹ̀kọ́ mi, àjọ. Mọ́mí àjọ.
Ó bá ti gbá gbogbo ẹ̀, kó o sá lọ, kó o gbé ọmọ ẹ̀ sá lọ, kó o
Àjọ àlọ́
Ẹ jẹ́ kí Ẹ má bínú, ẹ jẹ́ kí Sam Sodium sáré sọ̀rọ̀, bọ̀bọ̀ tó ṣe protest yẹn nìyẹn.
gbé kó o gbé wá. Oh, okay.
Sam Sodium, go ahead.
Àjọ má bínú.
Thank you for.
Ọ̀rẹ́, thank you. Ẹ ṣe yóò ṣe kótó, ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, má bínú pé mo ṣe kí ni ó ti yé yín. So ó ní kan tí mo fẹ́ sọ, ìgbà mi sọ̀rọ̀ jù, ó ti yé yín. Because èmi ò mọ̀ pé ọ̀rọ̀ case Mohbad yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò mọ̀ pé yín tẹ jẹ́ mọ́ mi fún wa báyìí, ẹ take matter serious. Ní ìṣe mọ̀ rárá. So èmi ti rí ibi tọ́rọ̀ ẹ̀ dúró, ọ̀rọ̀ Mohbad, mo ti rí ibi tí ọ̀rọ̀ case yẹn Mohbad yìí bá, mo ti rí pé àwọn tó ń support Wùmí, wọ́n lé mílíọ̀nù, so wọ́n dẹ̀ ready láti máa attack. So èmi ò ní kí ẹni fẹ́ sọ ṣáà, because èmi ò kí n sọ̀rọ̀, máa ń ṣépè. Ẹ̀jẹ̀ má bínú, mo máa ń ṣépè ló ti yẹ yín kí n sọ̀rọ̀. So ẹni tó bá jẹ́ Wùmí tó bá wà comment section, ó ti yẹ nǹkan bí kó yẹ pé ẹ ti gbàlejò, ó ti yẹ yín, èmi máa bá yẹ yín jẹ́, kò ní sí kan tí yàrá yín máa ṣe. Sharp Sodium lèmi, the baddest girl on the planet. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn pásítọ̀ kan tí mo fojú àwọn pásítọ̀ yìí. So mélòó wà lára Wùmí níbi tẹ́mi wà? Kò ní dá fún gbogbo yín, èyí máa fi bá yẹn jẹ́. Èmi ò ní message kan tẹ́mi máa ń pass for everybody. I no dey pass message. Mi kì í pass message, mi kì í sọ̀rọ̀ pé ní kọ́ mo mọ̀ sí ayé mi. Ó ti yé yín. Ìbá ṣépè tán, màá lè tún dá ìgboro lọ. Ó ti yẹ, màá lè fojú ẹ̀rọ àwọn èèyàn pé ojú àṣebi rẹ̀ wò. Màá lè fi hàn àwọn màmá tó wà ní ọjà, máa ṣe fi alájà, wọ́n máa fọ́n, wọ́n máa ba ayé ẹ jẹ́. Ó ti yẹ, ẹ pa Mohbad àbí kò sí èrè. Màámi, ẹ wò mí lọ́wọ́ níjọba fẹ́ sọ, mo kò fẹ́ wá jẹ́ kẹ́ mọ̀ pé mo wà lẹ́yìn yín, mo support yín. Ó ti yé yín. Kò ségèlè, ó ti yé yín, kò ségèlè. So èmi ò lẹ́jọ́ kankan tẹ́mi fẹ́ rò ní bàjẹ́ fún yín mà pẹ̀lú kí mi gbé bọ́ọ̀dì kí n máa lọ. So máa ń ṣípè báwọn yìí. Okay now, wọn bí ayọ̀ ẹ ṣe gan. Wà á kẹ́lẹ́ kọ́ máa lọ bú mi comment section, mi máa ń ṣépè o. Mi ní òbí àti pé mo ti wọ láìpẹ́ lómi o, tó bá ti bá mi sọ̀rọ̀ ẹ̀dí o, máa ṣépè fún comment section. Ó ti yẹ, á lọ bá mi sọ̀rọ̀ ẹ̀dí o. Àgùnbẹ̀ dá fún ogbó yìí. Ẹ̀rẹ́ pa Mohbad mọ́nà ló wọ̀nyẹ, ọwọ́ máa bá ọgbẹ́ ilẹ̀ ẹ̀rọ. Ẹ̀yin máa ń tó àyìn bá wo, ọlọ́mọ bless yín jàre. Ọlọ́ọ̀ bá ń jọ. Ẹja mi bọ́lẹ̀, ẹja mi bọ́lẹ̀, bẹ́ẹ̀ lọ jẹun, mi ti jẹ́ látàrí.
Okay, Sam Sodium, thank you very much. Okay. Ẹ go ahead, ma.
Oh, okay. Tóyìn Peperempe, ṣé Tóyìn lọlá píópíó ni?
Rárá mà, mi rí píópíó lámà.
Ah,
Ẹ kọ́lé mà.
Ah, ó ga àbí kí ló ń ṣẹlẹ̀?
Ah, ọ̀tá ti dànù. Yeah.
Èwo tún la ta?
Mo ń jẹun ni, mo wá reduce volume.
Oh, okay.
Yeah.
Okay, so as I was saying, Shemo, it's really annoying.
Mọ́mí Elizabeth, ẹ kálẹ́ mà. Hey, Mọ́mí Olúṣọlá, ẹ kálẹ́ mà. I was eating.
Kálẹ̀ there. How are you? Kálẹ̀. Love you, ma.
Love you, ma. Yes.
It's really annoying.
Go ahead.
Oh, it's really, really annoying. Oh, ara máa ń ta mí ni. Ẹ wo bàbá yìí, bó bàbá yìí ṣe ń dààmú kiri lọ sí coroner inquest lénìí, lọ court for one thing or the other, lọ police station for one thing or the other. Ẹ dẹ̀ ẹ bàbá yìí dẹ̀ ń dààmú kiri. Ìwọ olórí burúkú Wùmí, bàbá ẹ̀ tí ò ráyé wá. Ẹ dẹ̀ ń dààmú bàbá yìí. Ìwọ dẹ̀ fẹ́ dàgbà. Báwo ló ṣe fẹ́ dàgbà? Bàbá yìí kàn ń lọ kiri, àánú bàbá yẹn máa ń ṣe mí. If not for people who are true justice fighters, they are solidly behind this man. I wonder what would have happened to that man. Bàbá yẹn, àánú bàbá yẹn máa ń ṣe mí pé kí ló dé tẹ̀ ń da bàbá oníbàbá láàmú báyìí? Ẹ inú bàbá yẹn ò dùn sometimes tó ń bá ti lọ coroner inquest, tó ń bá ti dé, tó ń bá ti rí báwọn àwọn wèrè government bọ́n ṣe ń ṣòṣì, inú bàbá yẹn ò ní dùn. Ẹ̀yin dẹ̀ ní bàbá nílé, àwọn bàbá rédèrèdè, bàbá àwọn bàbá yín òṣì tá a rí yẹn náà. Ẹ dẹ̀ ń da bàbá yìí láàmú. Wúnmi Àṣànà wá ń bì báyìí, ṣó mọ̀ pé wọ́n ló fa gbogbo òṣìrì tó ń ṣẹlẹ̀ yìí? Like I said on Confused platform, ìgbà téèyàn kan sọ pé ẹ Wùnmí ò bá ti sọ̀rọ̀ àti bẹ̀rẹ̀ ni ò bá ti sọ̀rọ̀, mo ní because ó ní láti she has to be put to shame, because this is show of shame. Ẹ wo gbogbo nǹkan tá à ń gbọ́, ẹ wo gbogbo voice recording oríṣiríṣi tá à ń gbọ́, bó ṣe ń bully Mohbad, tó ń jáde kúrò nílé lóru láago 1. Tí Wùnmí bá ti jáwọ́ ni, àní rí gbọ́ a lot of things. We wouldn't know who she is. And because ó ní láti gba èrè ìtìjú, so ó ní láti wà stubborn, not to speak out the truth. Ó rò pé òun lè pa òtítọ́. Èmi ò ríyàn kankan tó bo òtítọ́ rí o, èmi ò rí rí. Kò ní ṣẹlẹ̀ ní, kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Òtítọ́ àyà máa rí gbà. Ìwọ ọmọ tó ò níran, tó ò ní bí, ṣé ìyá ni ìyá òṣì tó bí, ó wá ń tìyà Mohbad, òpònú ìyá, òpònú ìyá, wá ń tìyà yẹn náà jáde sọ̀rọ̀ bíi dìndìnrìn. Wùmí àti Wùmí mi ló ní kó ń jáde o. Wùmí mọ̀ kò sí nǹkan tó ń ṣe, ẹ̀ ń sọ̀rọ̀ lójoojúmọ́. Ẹ̀ ṣé ìyá nìyẹn àbí kẹran má jẹlé? Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí arìndìn. Èmi ò mọ bí irú ìyá rédèrèdè báyìí ṣe máa bí Mohbad. Ẹ ìwọ níyà tiẹ̀, Jùmọ̀kẹ́ dákẹ́ síbẹ̀, kò sọ̀rọ̀. Ó ní bàbá, ẹ̀yin ẹbí òṣì, ẹ̀yin ẹbí rádaràda, ẹ dẹ̀ ẹ oníyà tiẹ̀, oníbàbá tiẹ̀, ẹ dẹ̀ ń da bàbá oníbàbá láàmú. Ẹ dẹ̀ fẹ́ dàgbà, ẹ ní dàgbà, ẹ ní dàgbà, because bẹ́ẹ̀ ṣe ń da bàbá yìí láàmú, bọ́lọ́run ṣe máa dalẹ̀ ayé yín láàmú nìyẹn. Ọlọ́run máa dà àwọn ẹbí yín àtàwọn ọmọ yín, Ọlọ́run máa dà wọ́n láàmú. Kí ló dé? Kí ló dé? Àtàwọn ìjọba taking bribes here and there. Ah, Ọlọ́run máa dá gbogbo yín lẹ́jọ́ o. Ọlọ́run dẹ̀ máa ná gbogbo yín ní pàṣán. One thing I know for sure ni pé justice yìí a máa gbà, DNA yẹn a máa ṣe, ó dẹ̀ máa come out, ó dẹ̀ máa favour wa. Kò sí bẹ́ẹ̀ ṣe sá eré tó, because I know the fear of DNA is the beginning of wisdom fún yín, because bẹ́ẹ̀ ṣe ń sáré kàtàkàtà kàtàkàtà kiri torí DNA ni, àti bàbá baby àti olórí burúkú àṣànà àti gbogbo àwọn friend enemies Mohbad tí Mohbad rò pé òun lọ́rẹ̀ẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tẹ̀dẹ̀ ṣe báyìí, kò yà mí lẹ́nu fún yín. Ìyá ọmọ gan-an ó ń ṣorí burúkú, ó mọ̀ pé Monday lọ́mọdé ikú, ẹ̀dẹ̀ mọ̀. Fọláṣadé dẹ̀ sọ, ó ní àǹtí mi, báwo ni òun sọ fún yín pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ báyìí nínú blanket? Ìwọ ìyá Mohbad, ó dẹ̀ ń cover irọ́, ó dẹ̀ ń cover, ó ń cover òtítọ́, sorry, ó mọ òtítọ́, ó dẹ̀ ń cover ẹ̀, ó dẹ̀ fẹ́ kí àtúbọ̀tán ẹ̀ dáa. Ṣó yẹ ká ṣépè ṣá? Ṣó yẹ ká ṣépè fún ẹ?
Nǹkan tó bá ṣe, nǹkan tó bá ṣe, ìwà tó bá hùwà forí gbè. But one thing I know is this justice, we will get it. And this DNA, because we have God as our father and we have God solidly behind us, by the special grace of God, a máa gba justice. DNA yìí, a dẹ̀ máa rí gbà. Àṣírí máa tú. Gbogbo nǹkan tó ń rò pé àwọn ń bò, gbogbo nǹkan tó wà ní kọ̀kọ̀, wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́, tí òtítọ́ bá dìde lẹ́nìí, ó máa bá gbogbo ẹ̀ ló máa jáde lágbára Ọlọ́run. This justice we will get lórúkọ Jésù. Justice for Mohbad. Ẹ ṣé o. Thank you, Tóyìn Peperempe, for giving me the opportunity to talk.
Thank you so much, Ma. Èèyàn, èèyàn, ọ̀nà, ah. God Most High, ni mo lè. Elyon, Elyon, God Most High, okay. Ìyẹn ni mo rí. Mo ti rí gbogbo ẹ̀ báyìí. Thank you so much, Ma. God bless you. Alájà tó sọ̀rọ̀ náà, mo mọ̀ kó tí mo máa feel, á ti máa feel it yẹn báyìí. For her to say such, I'm very sure she would regret it. Àwọn ọmọ ẹ̀gbọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Mummy, why did you come out?" Tó bá jẹ́ pé abroad ló wà, why did you do that? You know. So God bless you, ma. Mommy Elizabeth, good evening, ma. How are you, ma? Let's have you, ma.
Good evening.
Ẹ káalẹ́, ma.
How are you there?
Yes, ma. Happy weekend, ma. Fine, thank you, ma.
Thank you, my love. Báwo lọjà? Ṣé gbogbo ẹ̀ ń lọ?
Adúpẹ́, ma. Thank God, ma.
Ṣọ̀nà, it is well with you. Good evening to all the panelists and commenters and everyone.
Amen, ma.
I greet everyone with the love of God. Ẹ pẹ̀lẹ́ o. Alájà Falilat, fọ̀rọ̀ rora ẹ wò. Iná ọmọ ò ní jó gbogbo wa o, but bó o ṣe rò ó, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ o. Because tá a bá ń gbàdúrà ká là á ká dẹ̀ yanjú ẹ̀. Tó o ṣe rò sọ́mọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí nǹkan kan ò ṣe, tó lọ ṣeré, tó dẹ̀ wọlé, tó dẹ̀ ń sọ rádaràda lẹ́nu. Can't you sit down and even listen to yourself? Listen to yourself. Wo gbogbo rọ́ tó pa kalẹ̀, and you live abroad. I think if I'm right, if you live abroad, ó mọ nǹkan tí wọ́n ń pè ní homicide. Ó mọ̀ pé irú nǹkan báyẹn tó bá ṣẹlẹ̀, everyone in that house náà máa mú. Ó wá jókòó síbi tó jókòó sí yẹn, ń sọ rádaràda lẹ́nu. Ọlọ́run máa dáa fún ẹ o, lágbára Ọlọ́run. Ọlọ́run máa dáa fún ẹ. Gbogbo ohun tó rò lérò sí bàbá ọmọ yẹn, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ, ó máa jẹ́ tìẹ. Ṣó ti yé ẹ̀yin alájà náà gbogbo yìí? Ẹ́ just listen to yourself. Did you láti ṣáná ló ṣe kinní yẹn àbí bóyá èní dẹ̀ ni? Did you sit down and listen to yourself? Ọlọ́run máa dáa fún ẹ o, Fàlí. Ọlọ́run máa dáa fún ẹ o, Fàlí. Ọlọ́run máa dáa fún ẹ. Ṣó ti yé? Kẹ́ fọ̀rọ̀ rora yín wò. Ó parọ́ jọ, ó parọ́ mọ́ bàbá yẹn. Ó ní police ní kí bàbá gbókùú padà sílé, àwọn ń lọ investigate. Ah, orí burúkú ti bá ẹ o, Fàlí. Honestly speaking, orí burúkú ti bá ẹ. Ó ti bá ẹ from the pit of hell. Ah, it is well o. My advice to baba, just ẹ pọkàn yín pọ̀. Justice yìí sẹ̀, Ọlọ́run máa mú wa délẹ̀ lérí lágbára Ọlọ́run. And just like everyone has said, ẹ wà vigilant. Daddy Mohbad, the Lord will give you wisdom on how to go about things. Lágbára Ọlọ́run, DNA yẹn kò ní ṣòro ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run máa bá wa yanjú ẹ̀ nítùbínùbí lórúkọ Jésù.
Ọlọ́run máa vindicate yín because you are fighting a good cause. Orí òótọ́ lẹ dúró sí. You want to know what killed that boy, and there is no harm in knowing if the boy is truly yours, because Mohbad gan ti doubt paternity ọmọ yẹn. So what are we talking about? Ah, it is well o. Ọlọ́run á ṣàánú fún wa o, gbogbo wa o. Mo kí yín o. Àní firú ẹ̀ gbà lórúkọ ẹ̀jẹ̀ Jésù o. Ọlọ́run á dúró tì wá, bá wa tọ́ àwọn ọmọ wa sọ́nà. Àwọn ọmọ wa ò ní ṣìgbé láyé o, lágbára Jésù. Ọkùnrin ní obìnrin ni wọn ò ní ṣìyàn lágbára Ọlọ́run. Ọlọ́run á fi ẹsẹ̀ wọn lé ọ̀nà òtítọ́ lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣeun gan ni o, gbogbo ẹ̀yin abiyamọ. Thank you so much for standing with Baba Mohbad. I appreciate you all, and the men, àwọn ọkùnrin tòótọ́, àwọn ọkùnrin tọ́lọ́run dá tí kì í ṣàwọn ọkùnrin jágajàga. Àdúpẹ́ o. Thank you so much. Thank you, everybody.